Ẹ̀yin olólùfẹ́, bọ̀bọ́ Ìgbò yẹn ló ń jẹ́ kọ́kàn ẹ máa mì tìtì. Obìnrin Calabar yẹn ló ń dá ẹ lọ́rùn. Ìyẹn náà dà. Gbogbo àṣà náà ló dà. Ṣùgbọ́n a ní láti mọ àwọn nǹkan kan kí a tó kó sínú ìbáṣepọ̀ bí tọkọtaya àti ìgbéyàwó àṣà ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan kan tó wà nínú àwọn kíní ni pé a ní láti mọ bí oníkálukú ṣe mú àṣà àti ìṣe ẹ̀. A dẹ̀ ní láti mọ̀ pé tá bá ti fẹ́ èèyàn nínú àṣà tí ó yàtọ̀ sí tiwa, àṣà yẹn náà ti di tiwa nìyẹn. A lè fẹ́ èèyàn tó jẹ́ Ìgbò ká máa rò pé à, èmi ò lè ṣe eléyìí o, èmi ò lè lọ sí ìlú wọn, èmi ò lè. Wàhálà ló ń dá sílẹ̀. Pàápàá jùlọ tọ́mọ bá tún ti wọnú ẹ̀. Ìgbà yẹn gan-an ni ìyàtọ̀ nínú àṣà ló máa ń jáde dáadáa. Ìgbà náà ni àwọn èèyàn máa mọ̀ pé à, ṣé orúkọ Ìgbò lọ fún ọmọ wọn ni àbí orúkọ Yorùbá? Èwo ló tẹ̀ mọ́ lórí? Kí ìyàwó Yorùbá kó má sọ ọmọ di ọmọ Yorùbá nìkan. Ní ọjọ́ ìbí ẹ̀, ṣaṣọ Ìgbò ló wọ̀ ní àbáṣọ Calabar? Nítorí ẹ̀, a ní láti máa mọ̀ pé nígbà tí ìfẹ́ bá yìí ń dùn, tẹ́ ẹ tí tara bọ̀ dáadáa dédi ìgbéyàwó, gbogbo nǹkan máa ń dàbí pé ní ìrọ̀rùn ló máa wà. Ṣùgbọ́n tí ẹ bá ti dé ibi ìgbéyàwó, a ní láti máa ní àkíyèsí fún gbogbo àwọn nǹkan tó jẹ́ nǹkan àṣà àti nǹkan èdè. Bó bá jẹ́ ohun ìwọ láti kọ́ àwọn ọmọ ẹ lédè tiẹ̀, o ní láti mọ̀ ẹ́ fún àwọn ọmọ ẹ láti gbọ́ èdè ọkọ àbí aya tiẹ̀ náà. Ọ̀nà tẹnìkan nìkan kọ́ ni ọ̀nà, bó jọ́kùnrin ni, bó jọ́bìnrin ni. A ní láti máa ní ìfọwọ́sowọ́pọ̀. Kò dẹ̀ sí nǹkan tó ní kí ọmọ má ní èdè àti àṣà méjì, mẹ́ta, mẹ́rin gan. Táwọn ọmọ bá yìí kéré, kò sí èdè tó lè gbọ́. Nítorí ẹ̀, ẹ má jẹ́ ká dira wa lọ́wọ́ mú. Ń pé torí à, èmi ò lè kọ́ ọmọ tèmi. Mi ò gbédè yẹn, àwọn òbí tèmi ò kọ́ mi dáadáa. Ìyẹn jẹ́ pé ìwọ náà ò gbọdọ̀ kọ́ ọ torí a fẹ́ kí wọ́n mọ èdè kan jù kan lọ. Tá bá ṣe yẹn, à ń tara wa fún àwọn Gẹ̀ẹ́sì ni. Nítorí ẹ̀, èdèkédè tọmọ bá lè kọ́, ẹ jẹ́ ká kọ́ wọn. Àṣàkáṣà tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ mú ní pàtàkì, ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ náà, ká fi mọ̀. Nǹkan tó súnmọ́ra wọn, tó jẹ mọ́ra wọn ló pọ̀ ju nǹkan tó mú wa yàtọ̀ síra wa lọ. Nítorí ẹ̀, kò sí àṣà tí ò dá. Ẹ ṣeun.